Ẹ̀fún ní ká pèyí ni àbí èdì? Nítorí ẹgbẹ̀rún 4 náírà, Lẹ́kan gún ọmọ ìyá rẹ̀ pa nípìnlẹ̀ Ogun. Inú bíbí mi ò fiṣẹ́ mi rán ẹ, ẹ̀dọ̀-fóòrò mi ò bẹ̀ ọ́ lọ́wẹ̀. Ìbínú ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Inú ìbànújẹ́ làwọn mọ̀lẹ́bí Lásìsì wà báyìí látàrí bí ọ̀kan nínú wọn ṣe gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Lẹ́kan ló gún ẹ̀gbọ́n rẹ̀ pa. Abúlé kan tí wọ́n ń pè ní Abúlé Tuntun ní Ọ̀dẹ̀dá nípìnlẹ̀ Ògùn ní ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ibi yìí ti wáyé, níbi tí ìjà ti wáyé láàrin tọmọ-tìyá nítorí ẹgbẹ̀rún 4 náírà tí àbúrò sì yìnbọn pa ẹ̀gbọ́n rẹ̀. Ìjà yìí bẹ̀rẹ̀ látàrí owó kan tí olóògbé náà jẹ ẹnìkan ní abúlé kejì tó sún mọ́ Abúlé Tuntun tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Lẹ́kan jẹ́wọ́ pé lóòótọ́ ni òun yọ ìbọn sí ẹ̀gbọ́n òun nítorí pé ẹ̀gbọ́n òun náà fa àdá yọ nígbà tí ọ̀rọ̀ náà di rògbòdìyàn, ṣùgbọ́n bí òun ṣe yin ìbọn náà kò yé òun rárá o, nítorí òun kò ní èrò láti pa ọmọ ìyá òun. Iṣẹ́ ọdẹ tó ń dẹ̀gbẹ́ níṣẹ́ tí Lẹ́kan ń ṣe. Nígbà tó ń báwọn oníròyìn sọ̀rọ̀, Lẹ́kan ṣàlàyé pé ìbọn yìí lòun máa fi ń ṣọdẹ tóun bá lọ dẹ̀gbẹ́. Ó ní ẹ̀gbọ́n òun tóun ṣekú pa yìí lórúkọ rẹ̀ ń jẹ́ Túnde, kò kú mọ́, ẹni ọdún 43 ni. Ọmọ ìyá kan náà ni àwọn, ṣùgbọ́n àwọn kì í ṣe ọmọ bàbá kan náà. Lẹ́kan ṣàlàyé pé ọ̀rọ̀ tó yọrí sí à ń yìnbọn para ẹni yìí kò ṣẹ̀ṣẹ̀ wáyé o, bó tilẹ̀ jẹ́ wípé àríyànjiyàn owó lohun tó ṣokùnfà eléyìí tó mú ẹ̀mí ẹ̀gbọ́n òun lọ. Ó ṣàlàyé pé níṣe ni ẹ̀gbọ́n òun máa ń lọ́ọ́ fi orúkọ òun mu ọtí kiri láàrin àdúgbò. Ó ní kì í san owó níbikíbi tó bá ti lọ́ọ́ mu ọtí, òun lòun máa ń rọ́ gbogbo owó náà san. Ó ní bẹ́ẹ̀ kì í fi owó náà jẹ oúnjẹ tó dáa sára ẹ̀. Ọtí, ká hùwà ìpáǹle, ká ṣohun burúkú ní Túnde máa ń sábà hù níwà tó sì máa ń jẹ́ ààyò fún un láti ṣe. Ó ní ọmọ ẹ̀gbọ́n òun kan tó jẹ́ obìnrin tó wá sí abúlé láti wáá máa gbé ní Túnde sọ wípé ní dandan gbọ̀n àfi kí òun bá a ní nǹkan papọ̀. Ó ní gbogbo ìgbà ní Túnde máa ń yọ nǹkan ọmọkùnrin ẹ̀ sí ọmọ náà wípé òun fẹ́ẹ́ gbaṣọ oge lára rẹ̀, ó di dandan kóun túṣu désàlẹ̀ kòkò ẹ̀ o, àfipá àfihàn kóun bá a ṣe yùnkẹ́yùnkẹ́. Èyí á sì máa bí Lẹ́kan nínú lọ́pọ̀lọpọ̀. Lẹ́kan ní kò lóǹkà ìgbà lòun ti pe ẹ̀gbọ́n òun sí àkíyèsí wípé ẹ̀jẹ̀ kan náà ni òun àti ẹni tó ń sọ pé òun fẹ́ bá ní nǹkan papọ̀ yìí. Ó ní ṣùgbọ́n níṣe ni ẹ̀gbọ́n òun kọtí ọ̀gbọin sí ọ̀rọ̀ náà, ó kọtí ikún. Ó tẹ̀síwájú láti máa da ọmọbìnrin náà láàmú pé àfìgbà tóun bá fẹ̀yìn ẹ̀ lélẹ̀ tóun bá a ní ìbálòpọ̀ lòun máa tóó túwọ́ lẹ́yìn ọrùn ẹ̀. Wàhálà à ń báni níbàálòpọ̀ yìí lónìí, a fẹ́ gbaṣọ oge lára ẹni lọ́la ló mú ọmọ náà tó fi fi Abúlé Tuntun sílẹ̀ sá lọ sí ìpínlẹ̀ Port Harcourt. Lẹ́kan ní èyí jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀. Ó ní kódà òun pe ẹ̀gbọ́n òun wípé irú ìwà tó ń hù yìí lè fọ́ mọ̀lẹ́bí náà. Ó ní ṣùgbọ́n kàkà kó rọ̀ lára ewé àgbọn Túnde, kókókó ló tún le sí i. Níṣe ni Túnde kọ̀ láti gbọ́ ohun tóun bá a sọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn mọ̀lẹ́bí náà ti bá a sọ̀rọ̀ àmọ́ tó kọ̀ tí ò gbọ́. Bíi ìwà jàǹdùkú, ìjàngbọ̀n, wàhálà, ká bá ẹni ẹlẹ́ni jà, ká bani lórúkọ jẹ́ ní ìwà tí Túnde ń hù káàkiri abúlé. Ó mẹ́nubà pé ọ̀kan lára àwọn tí àwọn jọ ń gbé abúlé náà ni òun àti Túnde jọ ní gbólóhùn asọ̀. Ohun tó ṣẹlẹ̀ ni wípé níṣe ni Túnde lọ sínú ibi tí arákùnrin náà ti ń sin ẹlẹ́dẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí máa bẹ́ ẹlẹ́dẹ̀ náà bí ìgbà tí èèyàn bá ń bẹ́ igi. Ó dá arákùnrin náà ní gbèsè púpọ̀ látàrí bó ṣe pa ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́dẹ̀ tárákùnrin náà fi ń ṣe òwò tó jẹ́ àgbẹ̀ ọlọ́sìn ẹlẹ́dẹ̀ ni. Lẹ́kan ní gbogbo ìpáǹle àti wàhálà yìí àti gbogbo àwọn ẹlẹ́dẹ̀ tó gbẹ́mìí mì, òun lòún forí fa owó rẹ̀ tóun san gbèsè padà fún ẹni tó ní ẹlẹ́dẹ̀. Lẹ́kan ní ọ̀rọ̀ náà sú òun púpọ̀, àmọ́ kì í ṣe torí ẹ̀ ni òun ṣe pa ẹ̀gbọ́n òun.
Ó ní lọ́jọ́ burúkú tẹ́ṣù gbomi mu yìí ló jẹ́ ọjọ́ kan àárọ̀ kùtùkùtù tí àwọn ń lọ sí ọjà. Gàárì ni Túndé ń gbé lọ sọ́jà láti lọ́ọ́ sọ̀rọ̀ ajé. Òun àti Túndé làwọn jọ ń lọ kó tóó di wípé ọ̀kan lára àwọn arábìnrin tí ó jẹ́ èrò abúlé kejì pàdé àwọn lọ́nà. Ẹjọ́ Túndé ló fi kó òun láyà láàárọ̀ kùtùkùtù pé Túndé wàá mu ọtí àwìn 4,000 náírà, kò sì san owó náà títí di àkókò tóun ń bá a sọ̀rọ̀ náà. Arábìnrin náà ṣe ìlérí wípé ìpadàbọ̀ abìjà òun kò ní í dá lórí ọ̀rọ̀ náà o, òun ṣetán láti gbé pẹ́rẹ́gí kaná pẹ̀lú Túndé o, àyàfi tí Lẹ́kan bá máa rọ́ owó náà san gẹ́gẹ́ bí ó ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Lẹ́kan ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun ṣe ìlérí wípé òun yóò bá ẹ̀gbọ́n òun sọ táwọn bá ti darí dé látọjà, tóun sì bẹ arábìnrin náà pé kó má bínú, òun yóò gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà, àtúnṣe yóò wà. Ó ní lẹ́yìn tí wọ́n lọ sọ̀rọ̀ ajé tán táwọn darí padà dé, tí Túndé dé láti ọjà tó ti lọ́ọ́ ta gàárì, òun pe ẹ̀gbọ́n òun gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà láti bá a sọ ọ̀rọ̀ tí arábìnrin náà sọ àti bí yóò ṣe san owó arábìnrin náà padà. Ẹnu ọ̀rọ̀ yìí ni wọ́n wà tí Lẹ́kan bá ẹ̀gbọ́n rẹ̀ sọ̀rọ̀ lórí owó tó jẹ arábìnrin náà, ìyẹn 4,000 náírà, kó tóó di wípé Túndé gbé ọ̀rọ̀ náà parí, ó sọ ọ́ di ráńtó, ó sọ ọ́ di ariwo mọ́ Lẹ́kan lọ́wọ́, tọ́rọ̀ náà sì ṣe bẹ́ẹ̀ tó fẹjú kẹ̀kẹ́ tó di yánpọnyánrin láàrin àwọn méjèèjì. Ìbínú ló mú Túndé wọlé lọ́ọ́ fa àdá yọ látàrí pé àbúrò rẹ̀ ń béèrè owó tó jẹ ẹni tó jẹ́ alábàágbé ní abúlé kejì lọ́wọ́ rẹ̀ níbi tó ti lọ́ọ́ mọtí àwìn tó sì gbòdì lára Lẹ́kan. Àdá tí Túndé fà yọ ló mú kí Lẹ́kan náà wọlé lọ gbé ìbọn jáde pẹ̀lú èròǹgbà láti fi lè halẹ̀ mọ́ ẹ̀gbọ́n rẹ̀ láì mọ̀ wípé ikú ló máa padà já sí. Nígbà tó ń bá oníròyìn sọ̀rọ̀, Lẹ́kan ṣàlàyé wípé ọ̀rọ̀ náà ó tojú sú òun. Bí ìbọn òun ṣe yìn tó di ohun tó gbẹ̀mí ẹ̀gbọ́n òun ni kò yé òun, nítorí òun ò ní èròǹgbà láti ṣekú pa ọmọ ìyá òun.
Ìgbà tó yọ àdá tó wọnú ilé ọ̀dọ̀ mi, ìbọn tèmi dẹ̀ máa gbé báyìí tí máa fi jáde báyìí, mi mọ bí àárín yẹn ṣe kò yé mi. Ọlọ́run máa ká rí ẹ̀fún. Òun mi láti pé kí n pa ọmọ ìyá mi, torí ìgbà tí ìbọn yẹn ró mọ́ mi lọ́wọ́, ṣé ń gbọ́ sà, ìgbà tí ìbọn yẹn ró mọ́ mi lọ́wọ́, èmi gan mo tún lọ fà wọ́n wípé à ẹ̀gbọ́n mi, à ẹ̀gbọ́n mi, à mo pa ọmọ ìyá mi, mo pa ọmọ ìyá mi. So mo dẹ̀ dìde, mo dẹ̀ jáde lọ, mo fẹ́ lọ sí station, mo wá pàdé PRO ọdẹ mi lọ́nà. Mo wá ní bọ̀dá mi, báyìí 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 ó ti happen. So ni mo dẹ̀ fi di ibi báyìí.
Àmọ́ báyìí, Lẹ́kan ti bẹ̀rẹ̀ sí í rawọ́ ẹ̀bẹ̀ wípé àṣìṣe ńlá ni ọ̀rọ̀ náà o, léyìí tó jẹ́ wípé ó ti dá ìbànújẹ́ àti àárẹ̀ sí ọkàn òun gan pàápàá. Ó ní ọkàn òun gbọgbẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà, tó sì ń rọ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti fojú àánú wò ó. Bá a ṣe ń kó ìròyìn yìí jọ tí iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú pẹ̀lú àrídájú pé kété tíṣẹ́ ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ náà, wọn yóò fojú Lẹ́kan ba ilé-ẹjọ́ láti jẹ̀yà tó tọ́ lábẹ́ òfin. Wọ́n ti wáá rọ àwọn èèyàn láti ṣọ́ra nínú ìbínú, láti ṣọ́ ṣe o wọn, nítorí pé ìbínú kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ìbẹ̀rẹ̀ ìjà la máa ń rí, ẹnìkan kì í rí ohun tó máa gbẹ̀yìn ẹ̀. Bákan náà ló rawọ́ ẹ̀bẹ̀ wípé lákòókò tí ọdún ń bọ̀, kí kálukú kó ṣe bí ọwọ́ eku ṣe mọ́ o, ká fi pẹ̀lẹ́ tùbà ṣọdún, ká má bàa bọ́dún lọ, kí kálukú ṣọ́ra ṣe kó má bàa di ẹni tá à ń di ọ̀daràn, nítorí pé kò tó nǹkan kò tó nǹkan ọ̀rọ̀ náà ló ń di ohun ńlá tó ń sọni di èrò ẹ̀wọ̀n. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub Spices ni yóò fi wí àtẹ̀gùn ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọrọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlù kiri bí àjèrè, ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe lọ, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ padà síbẹ̀.
Ọmọ mi ní ọ̀nà fídíò èwo ni.
Ṣe bẹ́ẹ̀ náà máa tẹ̀ record, ẹ máa bọ̀.
Ẹ mo sì máa wá, màá sáré wá.
Ẹ kọ́ sí kámẹ́rà. Ó yá.
Ṣé ló yẹ kẹ́ sáré wá pàdé mi? Àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ là ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀.
Tó bá reduce volume ẹ̀.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ìyá máa jó.
Gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi.
Ẹ gbogbo ẹ sọ pé ẹ kú ọdún o. Ó yẹ sọ báyìí, ẹ kú ọdún o. Ó yẹ tún sọ ẹ kú ọdún o. Ẹ sọ bẹ́ẹ̀ again, ẹ kú ọdún o.
Ẹ náwó, ẹ wo kámẹ́rà.
Ẹ kú ọdún o.
Ẹ sọ again.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò.
Nígbà gbogbo, nígbàkigbà, ìbẹ̀lẹ̀ wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.